Wọ́n ṣì wọ́n gbé sókè. Yẹ kí kánà sìgá yìí mọ́ iná jù ni.
Lẹ́nu ìgbà tí mo rí text message yẹn, because kò save number.
Sexy Winger Concept is out with another banger. Cinema titun Black Sheep, The Rough Rider, a betrayer, a killer, to love and to let die. Onínú níbí ni, aṣekúpani ìka, ọ̀tá tó ń fojú hàn bí ọ̀rẹ́. Àríjẹ nídìí ìbàjẹ́ ewúrẹ́ tó ń wọ alápàtà bí ìkókú. Ó ní kàkà kíkú ó má jẹ sèse àfi ṣàwàdànù. Orúkọ tó yẹ gangan làkọlé movie yìí, Black Sheep.
Mi ò tí ì rí ọkọ mi bá sọ̀rọ̀ láti jọ ẹ̀, ó ní kí calm down. What if something has happened?
Ẹ mẹ́sàn pé nǹkan kan ṣe o. Mi ò kàn fẹ́ kó yọjú ní kóòtù ni.
Kò sí nǹkan tó ṣe ọkọ ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ọkọ ẹ̀.
Ẹ lọ rí dókítà yín, wọ́n á lè mọ ibi tí fault wà.
Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín pé kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Ìyàwó yín ti lóyún.
Ìgbà wo ni má kú ní padà kú?
A movie written and produced by Bankole Kehinde Mary, Olórí Flawless, directed by Olúwaṣeun Akínyànjú, starring Lanre Adediwura, Diva Gold Aluko, Ọmọṣàléwá Yusuf Basira Abẹ́rẹ́, Kehinde Bankole Mary, Ademola Amao, Ṣèyí Fúnmi Adéníjì, featuring the next rated promising kid actor, Anjola Olúwa Joseph, and many more. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Black Sheep, the movie, subtitled in English, now showing on Apata TV YouTube channel. You can't be tired of watching it because it is irresistible. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀.